Òyìnbó kó sí aago 9 alẹ́. Lọ́la náà, aago 3 àtàgo 6. Ọlọ́run, aago 3 àtàgo 6. Nínú àdúrà 21 days tá à ń gbà yìí, ẹ ká ṣí ọkàn wa payá. Bá a ṣe ń wojú Ọlọ́run, ìyanu á ṣẹlẹ̀. Tọ́lọ́run bá fún wa láǹfààní, bóyá a tún lè fi inú àdúrà ká àdúrà tó parí ká tún bóyá Yorùbá yìí lè jẹ́ Ọlọ́run bá ṣe fẹ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àdúrà wa gbà ọ́. Oore ọ̀fẹ́ Jésù lọ wa kó bá ọ lọ. Kó rí pasẹ̀ àdúrà. Òjò kí ń rọ̀ ká má rí pasẹ̀ rẹ̀. Àdúrà tó gbà lónìí, ó yá rí pasẹ̀ rẹ̀. Ẹnìkan tí bí ìjẹta ni àbí wọn gbé ẹnìkan Ọlọ́run wó lù wọn kó tó jọ́ kejì. Ọlọ́run ti yanjú ọ̀tá rẹ̀ fún. Lọ́ba sáré pè pé ẹni yẹn mà ti lọ o. Ìjẹta yẹn náà ni. Ìjẹta. Ó sọ fún Jésù, Ọlọ́run, gbogbo àwọn ọ̀tá mi fọ́ wọn ká. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ kọ́lọ́run kó fọ́ wọn ká. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ó sì rí. Lọ ṣe rere, lọ ṣe rere, lọ ṣe rere, lọ ṣe rere, lọ ṣe rere. Ẹni tá a dágúnlẹ̀ pé kò ní lọ́kọ, ó yá ọkọ rẹ̀ kọ́lọ́run kó gbé wá. Ńgbà tó kọ́lọ́run tó dá ayé lọ́lọ́run ṣe tó ọkọ fún ọ. Kò jẹ́ ńgbà tó bí ọ. Ó ti ní gbogbo rẹ̀, ó ti pákéjì rẹ̀ wá. Ó yá ibikíbi táyé bá gbé sí, ó yá Olódùmarè gbé jáde. Gbogbo ẹni tó ní kò ní bímọ, ìwọ inú rẹ lórúkọ Jésù kó gba ọmọ lónìí. Àṣẹ Olódùmarè ni. Ó yá inú náà kó gbọ́ ọmọ, orí náà kó gba dídára, orí ò ní gbàbọ̀dé, ò ní sọnù, ò ní rá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o.